Ọ̀dọ́ ta ni kan yín wà ní jádúró ọjà yìí?
Bẹ́ẹ̀ tí mà.
Odidi ṣọ́ọ̀bù kan ti tán. Eléyìí gan ti tó gbá tán, 1.5 ti tó gbá tán.
Ọwọ́ sìnkún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ títí àwọn ògbólógbòó òǹtajà kan nílé ìtajà kan tí wọ́n ti ń ta perfume nílùú Ìbàdàn, tí wọ́n jí perfume ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà, tí wọ́n sì dá onítọ̀hún gbèsè nígbà tí wọ́n rí i pé perfume ń yọ́ ń yọ́, wọn rí mọ́ nílé ìtajà ọ̀hún ni wọ́n lọ káàkiri ilé àwọn òṣìṣẹ́ ọ̀hún, tí wọ́n sì rí oríṣiríṣi nǹkan tí wọ́n kó tí owó rẹ̀ tí ó tó mílíọ̀nù bíi 2. Ọ̀gá kọ́lọ̀ wọn máa sọ wa.
Lára àwọn nǹkan tó burú nínú kéèyàn open business ni kó gba àwọn èèyàn tí ó mọ̀ ṣiṣẹ́, tó jẹ́ pé ìjàmbá àwọn ọmọ kó bá ilé iṣẹ́ ọ̀hún, àwọn ó tún máa jí nǹkan. Ilé ìtajà yìí ní Scent by Tima, tí wọ́n ti ń ta àwọn perfume oríṣiríṣi. Wọ́n pera wọn ní the most beautiful perfume store nílùú Ìbàdàn. Wọ́n wà ní Kọ́lápọ̀ Ìṣọ̀lá nílùú Ìbàdàn. Ọ̀gá ńgbà wá rí fídíò ọ̀hún, wọ́n rí i pé kinní kan miss gbogbo ṣọ́ọ̀bù ọ̀hún. Kí ló dé? Bá a bá rajà bẹ́ẹ̀ lénìí, yóò ti joro. Tá a bá rajà bẹ́ẹ̀ lọ́la, yóò ti joro. Ńgbà wọ́n ṣe ìwádìí, wọ́n bá rí i pé àwọn staff táwọn gbà sí bẹ́ẹ̀, àwọn ní ń kó nǹkan lọ. Àwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n bá lọ lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀rí tí wọ́n rí káàkiri, ó gèjì àmì ọ̀yànlẹ́nu kọ́ lọ́wọ́ mọ́ sọ wa. Ẹni àkọ́kọ́ tí wọ́n rí rèé, wọ́n rí ọjà 1.5 million plus nínú ilé rẹ̀.
Ọ̀dọ́ ta ni kan yín wà ní jádúró ọjà yìí?
Bẹ́ẹ̀ tí mà.
Odidi ṣọ́ọ̀bù kan ti tán. Eléyìí gan ti tó gbá tán, 1.5 ti tó gbá tán.
Ẹ̀dùn náà, ẹ̀rù gan ò tẹ̀ báyìí. Ṣe tí àbá jí nǹkan jíjí tó bá tó time kan, iyẹ kó súyàn.
Ẹni ẹ̀kejì rẹ̀, wọ́n ní fear the staff Sarah lóko èyí. Ọjà wọn kó lọ́dọ̀ tiẹ̀ òun lọ bí ₦550,000 ni wọ́n rí inú ilé rẹ̀. Àwọn perfume olówó iyebíye ọ̀gẹ̀jẹ̀ ń tọ́ra pé ìlú gan lèmi gan rí lórí kìíní tó wá kó gbogbo kìíní ẹlòmíì, bóyá gbogbo tí ó rí lórí perfume kan bóyá 1,000, 1,500, ìwọ sì kó àbí 4,000, ìwọ sì kó odidi perfume bíi 20,000. Ọlọ́run ó ṣàánú wa.
Olè tẹ́tí, see the perfume that we see inside this house. Sorry, ọ̀gá ọlọ́pàá, sorry, sorry. See Club the News, see Nebras Ayati, see Club the News Iconic. Ẹ gbà mí, èrè lówó jẹ́. See camera. Ẹ wo perfume, ẹ ti rélé náà perfume.
Ẹni ẹlẹ́ẹ̀kẹta rèé, wọn a mọ̀ pẹ̀lẹ́ ní ẹlẹ́hà. Wọ́n ní àwọn rí ₦375,000 perfume lọ́dọ̀ tiẹ̀ náà. Wọ́n ní kò sẹ́ni tí ó ṣe é fi ọkàn tán. Wọ́n ní ẹni agbójú okùn lé ẹ̀kọ́ jẹ́ ní àgbà ẹni ní ẹlẹ́hà ìwọ náà. Ọlọ́run ó ṣàánú.
Kò sẹ́ni tó ṣe trust.
Fún mi nìyẹn, mo
Ta ló kó fún ẹ?
Ta ló kó fún ẹ?
Àwọn yòókù mi.
Kí ló wá sọ pé wàá fi ṣe?
Wọ́n pé shirt mi. So èmi dẹ̀.
Wọ́n ní pé ṣé ẹ tiẹ̀ nìyẹn. Good.
Tí mo gbé sínú láti ìjọ. Ṣé ọkọ̀ tí mo fún wọn?
Ǹjẹ́ ọ̀nà kò fún ẹ?
No, kì í ṣe ọjọ́ kan.
Wọ́n fún ẹ lọ́kọ̀ kan.
Ìbọn wá ń pàkẹ́ sí bíbà.
Ṣùgbọ́n àwọn perfume lélẹ̀ tó ń lò nílé òun lélẹ̀ tó ń lò nílé wọn, òun rè tó ń lò nílé wọn. Ẹ wo kíní yìí, kíní store ni. Ẹ wo kíní yìí, gift items. Tá tẹ bá ẹ̀yin tẹ bá mọ̀ pa ṣe ṣe mọ̀ pa fi ṣe gift items ni òun lélẹ̀ nínú ilé wọn. Ṣe ti rí? Ẹ wo gba àwọn perfume tó kó. Okay na cut ẹ báyìí.
Ẹni ẹlẹ́ẹ̀kẹrin òun ni Eunice. Wọ́n ní òun ni ó ṣe atọ́kùn gbogbo ẹ̀ pé òun ló initiate. Ọlọ́run ó ṣàánú wa. Yorùbá Report náà lẹ́lẹ́.
Fún ẹni àbójì. Ojì ní still Òun nìyẹn.
Àmọ́ tó drop kọ́kọ́rọ́. Wọ́n padà rí.